Wọ́n lọ sọ pé ọkọ ẹ máa sọ.
Ó lè pa mí ọkùnrin.
Yeah, guys. Please.
Lórí ẹ o, àwọn ẹkún ọjọ́ iwájú wa o, ẹkún ọjọ́ iwájú wa ó máa.
Mo ní láti mọ bí mo ṣe máa ti. Ọ̀rọ̀ ń gbè.
Kò sí ọkọ. Even tí tó bá get. Don't say that.
Ṣé àtàwọn màmá àrùn ra wa pé wá pọ̀ ó pé kó wá sí lóye.
Training tó fún mi náà.
Ara ire di ayakira. Ṣòro ní kí n wá pa mí. Olóko kúrú wọn. Ó sì jẹ́ kó jẹ́ ìwé kejì. Ó yẹ máa wọ́n ní tètè wọ́n ní rò sí ẹ̀. Jẹ́ kí n tètè lọ síbi tí mo lọ ẹ̀.
Yeah.